أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
الرحيم.
Àní ikán parapọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn parapọ̀ wọ́n máa gíyàn.
Wọ́n máa gíyàn.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ló fẹ́.
Olùfẹ́.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ṣẹ́gbọ́, kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀, kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Nínú ìṣòro tó ga jù tọba tó dá yé àtọ̀run tó fi ń pọ́nìṣì ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó ní ìṣòro àìgbàfọ́lọ́hun, àìgbà fún kádàrá, àìgbà fúnra ẹni, àìgbà bọ́lọ́hun ṣètò.
Allah.
Wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá: ìlú tí ò bá gòkè láyé ò gbọ́dọ̀ bá wọn parí òwe bẹ́ẹ̀.
Allah.
Ìran Yorùbá ló máa ń pòwe wọn ní kàkà kéku má jẹ sèṣe á fi ṣàwàdànù ni. Òwe tí ò bá làákàyè mu ni, òwe tí ò bá ẹni tó níbẹ̀rù Ọlọ́run mu ni, òwe tí ò bá ìlú tó fẹ́ gòkè mu ni.
Allah.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí Facebook Akéwùgbà Gold, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share rẹ̀ 20 20 times. Ọba mi ó da orí bòyín nígbà ìmọ̀ye.
Amina.
Tí wọn bá ń pòwe wípé àní kàkà kéku ọmọ jẹ̀sì sísẹ̀ yóò fi ṣàwàdànù ni, ọ̀kan nínú òwe tó ń fa ilẹ̀ Yorùbá sẹ́yìn dòní àárọ̀ yìí, òun lòwe burúkú yìí. Bọ́lọ̀ ń bá fẹ́ ráre ìran kan tí ò fẹ́ kán gòkè, kò ní jẹ́ kán gbà fúnra wọn o. Nínú tí Ọlọ́run kórìíra jù kó jáde lẹ́nu ènìyàn, àwọn kan sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi Wọ́n ní lawla nuzila adal Qur'an ala rajulin fi qaryatayni arimin.
wa sallam.
Wọ́n sọ fún ànábì pé àbágbà tiẹ̀, ìwọ kò yẹ kọ́ lọ́wọ́ sọ Kùránì fún. Ká ní ọkùnrin olówó kan tí ń bẹ láàrin ìlú méjì lọ́lọ́run bá sọ Kùránì kalẹ̀ fún ni, àbátẹ̀lé. Ó ṣe wá jẹ́wọ́ Kùránì wa ní ahun yaksimuna rahmata rabbik. Àwọn ni wọ́n á bá Ọlọ́run pín oore rẹ̀ ni? Sáwọn ni wọ́n á bá Ọlọ́run pín ibi tí mo fẹ́ gbé ọlá sí ni? Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Èmi Ọlọ́run ni mò ń pín oore fún yín láyé, kì í sẹ́yìn lẹ́ dictate fún mi Ọlọ́run. Kí ni tí mo sọ débẹ̀? Mo wòye lórí ilẹ̀ Yorùbá lọ títí, ojú gbà mí tì, ẹ̀rù bà mí. Ìran Yorùbá, ọjọ́ wo lẹ tó fẹ́ gòkè? Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Àárọ̀ tààtàrọ̀ máa di wa mi dùjámúrì wàyúzìkù ayẹkùnà làádìrọ́mù àárọ̀.
Jamure. Àrọ́ tata rọmọdé
wa mi dùjámúrì
wayuziku ayakuna ládìrọ́mù.
Àfààní, mo rí ògùn náà tó fi eérú bojú.
Àrọ́.
Ògùn náà ń bẹ nísàlẹ̀, eérú kọ́fà rẹ̀ lókè.
Àrọ́ tata rọmọdé wà mí dòjàmúrè. Wayuziku ayakuna ládìrọ́mù.
Wàyúsìkù
Ayakuna ládìrọ́mù.
Ìdálàmú yóò ti fi àwùkálà àwùkáwùmù. Àwọn onílàákáyè ènìyàn tí wọ́n bá rí ògùn náà, iná ní ń jò wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, wọ́n kàn fi nǹkan kan bojú ni. Àwọn onílàákáyè wọ́n á tètè pick pé problem ló ń bọ̀ yìí, ìṣòro ló ń bọ̀ yìí. Onílàákáyè máa ń dá fìtínà mọ̀ bí fìtínà bá ń bọ̀ lọ́ọ̀kan. Òpònú ní dá fìtínà mọ̀ nígbà fìtínà bá lọ tán. Àwọn tí wọ́n nílàákáyè wọ́n á fura pé fìtínà ní ń bọ̀ yìí. Yẹkúnù wàkúdà jùsà tún wà á.
Wàkúdà
Táwọn onílàákàyọ̀ bá tètè fura, ó ṣeé ṣe kó jẹ́ pé egungun orí ènìyàn, egungun agbárí ènìyàn, igi ni wọ́n fi koná láyé. Bí náà fìtínà bá dé, egungun orí èèyàn ni wọ́n fi kó.
Biliudeni tó fi ká.
Fa iná lè arúgbó awálùwálì kálámù.
Awwalu kalamu.
Ọ̀rọ̀ ní síwájú ogun, ète ní síwájú ìjà, ọ̀tẹ̀ ní síwájú ogun.
Bí gbogbo ẹ̀ bá ń lọ báyìí, tá a bá tètè pariwo, a máa wí fúnra wa ni.
Àrọ́.
Ìtàn kọ sílẹ̀ ntọ́nkálukú ń play ní role nínú ọ̀rọ̀ ẹ̀sìn, nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè, nínú ọ̀rọ̀ ọ̀ràn. Bí ànábì ṣe wáyé tó tóbi tó, kì í ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn nìkan lànábì ti make impact. Mo bọ̀, ànábì make impact lórí ọ̀rọ̀ ọ̀ràn Lárúbáwá.
Sallallahu alaihi wasallam.
Bí ó bá sí ànábì ní, ta ní jẹ́ràn Lárúbáwá?
Sallallahu alaihi wasallam.
Bí ó bá sí ànábì ní, kí ni mo fẹ́ wá lọ lu Mẹ́kà? Tí ó bá sí tànábì ní, kí ni mo fẹ́ wá dé lu Mẹ̀dínà?
Sallallahu alaihi wasallam.
Tí ó bá sí tàlùkùránì ní, kí ni mo fẹ́ wá débi èdè Lárúbáwá?
Sallallahu alaihi wasallam.
Ó make impact lórí ẹ̀sìn, ó make impact lórí ọ̀rọ̀ ọ̀ràn rẹ̀, ó make impact lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè rẹ̀, ó wá make impact lórí ọ̀rọ̀ àwọn ẹbí tó bí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bọ́rọ̀ bá ń lọ báyìí nílẹ̀ Yorùbá, àfi ká fura. Mo pe topic tèmi ní ìran Yorùbá ti fẹ́ di adìyẹ orí àkìtàn.
Allah.
Kò yé ẹlòmíì. Ọ̀pọ̀ ìbéèrè ni mo ti gbà pé adìyẹ orí àkìtàn, báwo ni Yorùbá fẹ́ dà? Nǹkan pè ládìyẹ orí àkìtàn, àwọn adìyẹ ìbílẹ̀ tó máa ń jẹ lórí àkìtàn yẹn, ẹ rí wọn, òǹkàlùkù wọn máa máa wá ekòló oúnjẹ tán fẹ́ jẹ, wọn á máa fẹsẹ̀ wá lórí àkìtàn. Òǹkàlùkù á máa sáàkì fún tiẹ̀. Èyí tó bá wá tètè rí ekòló tiẹ̀, tó bá gbé hánu báyìí, instead táwọn yòókù àfìgbà láyè kó jẹ tiẹ̀ kó gbé mi, wọn ò ní jẹ́ kó gbé mi o. Àwọn náà ti fẹ́ kan ekòló tiwọn o, wọ́n á abandon táwọn lé lọ yẹn. Èyí tó ń gbé lókù tí wọ́n jọ máa wá jámọ́ra wọn lẹ́nu. Ẹni ó fà jáde nu erùpẹ̀ gan, adìyẹ tó fà jáde ò lè jẹ́ yó. Àwọn tí wọ́n já mọ́ lẹ́nu náà ò rí nǹkan gidi jẹ, àmọ́ nítorí ìbínú pósẹ̀ jẹ́ pé wọ́n nìkan lọ́jà dúró eléyìí, wọ́n jọ já kélekèlé mọ́ra wọn lẹ́nu ni.
Allah.
Ní wọ́n fi ní orí adìyẹ kì í yó, kò lè yó, nítorí pé wọ́n máa bínú ara wọn ni. Adìyẹ ìbílẹ̀ tí ò rí nǹkan gidi jẹ, orí àkìtàn ni ó ti jẹun. Nítorí bá bọ́ sọ́wọ́ ẹnìkan, yòókù ọjọ́ fà ni, àfìgbà tí wọ́n bá fà á já. Ẹ wo ilẹ̀ Yorùbá bí ṣe ń lọ. Ilẹ̀ Yorùbá nìkan nílùú tó jẹ́ pé tọ́ba bá kú nílùú kan nígbà míì, ó ti wà nínú tán ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n joyè Orímọlúsì kan bí ọdún díẹ̀ sẹ́yìn, òun lọ́fẹ̀ẹ́ jẹ́ the longest tó jẹ́ pé lẹ́yìn 28 years náà tó jọba. 28 years. Ọ̀kan wà tí mi rántí ìlú yẹn tó jẹ́ pé lẹ́yìn 40 years, lẹ́yìn 40 ọdún ni wọ́n tó jọba. Ètò túmọ̀ sí pé àwọn kan wáyé nílùú wọn lọ láì dá ọba ìlú wọn mọ̀.
Allah.
Àwọn kan wáyé, wọ́n sì lọ bẹ́ẹ̀ láì tiẹ̀ gbúrò tí ń jẹ́ ọba nílùú wọn. Kí ni tí ń fà á? Ìran Yorùbá jẹ́ran kan tí wọn kì í gbà fúnra wọn. Àìgbà fúnra wa, bá a bá léra wa títí, bóore bá tó wá tọ́ sẹ́nìkan lọ́wọ́, gbogbo ẹni tó rí ọ̀tọ́ sí lọ́wọ́ wọn ò tún ní sinmi. Wọn ò rí pàǹ ba ọlá ń jẹ́ mọ́ ń tọ̀ wọn lọ́wọ́, wọn ò rí pàǹ ba ipò ń jẹ́ mọ́ ń tọ̀ wọn lọ́wọ́, wọn bá sọ̀tà dọjọ́ ọkù ni.
Allah.
Ilẹ̀ Yorùbá mo ti rí wẹ̀. Ẹ wò lu Kánò, ẹ máa Kánò Sànúsí, Ọlọ́run kó bá a dúró tì.
Àmín.
Ẹ máa Kánò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n yọ nípò ọlá ń sáyé rẹ̀ lọ, kò pé kí ìlú Kánò bàjẹ́. Tó bá wọ Ọlọ́run, ó lè padà débẹ̀ lọ́la. Ìran Yorùbá ni kì í gbàgbé ọ̀tẹ̀ àná. Ìran Yorùbá yìí gbàgbé ọ̀tẹ̀ ìjẹta. Ìran Yorùbá ní rántí ìjà 20 ọdún, àjọ máa fà lọ ni, àjọ bàjẹ́ ni, bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́.
Allah.
Ìran Yorùbá ò wá gòkè. Tọba kan bá kú nílùú kan tí wọn ò bá tètè lọ́ba, kọ́sítọ́ọ̀mù ìlú wọn sọ̀bà. Àṣà àdílé wọn, àṣà ìlú wọn yàtọ̀ sí tẹbọ. Àwọn àṣà kan bẹ tó yẹ kó jẹ́ kọ̀ǹtínúà, kẹ́nìkan gbà kó fi lé ẹnìkan lọ́wọ́. Tó bá ti bírèkì, àwọn nǹkan kan sọnù tí wọn ò lè rí mọ́. Àwọn ogún àjogúnbá kan bẹ tó bá ti bọ́ lọ́wọ́ ẹnìkan, tẹ́nìkan ò tètè gbà, yóò bọ́ sọ́wọ́ àwọn tí ò tọ́ sí. Àwọn yẹn náà ò ní fi ilẹ̀ mọ́.
Allah.
Àwọn ìtàn kan bẹ tó jẹ́ ìtàn ìran kan sí ìran kan, tó bá ti ń pẹ́ jù, ìtàn yẹn ó break. Wọ́n tọwọ́ bọ ìtàn yẹn lójú, wọ́n á sọ di nǹkan míì. Òǹkàlùkù ọmọ wá ìtàn kí tàn pa. Ọmọ ọkọ wọn ó pè lọ́mọ àlè, ọmọ àlè wọn ó pè lọ́mọ ọkọ. Ìtàn irọ́, kálukú ọmọ wa fírèmù ẹ̀ nítorí àti dojú ara wọn bolẹ̀.
Allah.
Ìran Yorùbá, ẹ jẹ́ ká ronú. Sáwa nìkan là ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígbà tó yìnbó dé, ti British tí wọ́n dé sórílẹ̀‐èdè Nàìjíríà. British rí i pé tá a bá ní ká gbé agbára àjọba fún Yorùbá, àwọn gan ní bára wọn ájú yìí, wọ́n submit fáwọn ọba wọn. Ìran Yorùbá submit fọba wọn nígbà tí Britain dé o.
Ilẹ̀ Haúsá nìkan ni wọ́n gbà pé wọ́n submit fáwọn ọba wọn willingly, kì í ṣe pé nítorí pé wọ́n ń fi kankan dẹ́rù bà wọ́n. Òfin Islam ti kọ́ wọn pé àti ńlọ àwa àti Rasul wa ulul amri minkum. Ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé tòjíṣẹ́, ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín. Wọ́n submit fáwọn olórí wọn. Submission yẹn náà ni wọ́n lò fún òyìnbó nígbà tó òyìnbó dé. Ọwọ́ ajé á dàbí ìgbà tó jẹ́ pé wọ́n gọ̀ fún òyìnbó. Òyìnbó fẹ́ gbé agbára kalẹ̀, Yorùbá ń bá wọn hágìw, Ìgbò ń bá wọn hágìw, Haúsá nìkan ló submit. Wọ́n gbé agbára kalẹ̀, ìran Haúsá ni wọ́n gbé agbára fún. Kí ló fà á? Ń tìtorí pé wọ́n ní respect ẹ̀kọ́ tí wọ́n kọ́ láti lé kán ní respect fún ọba wọn ni wọ́n transfer sọ́dọ̀ òyìnbó tó wà lágbára lé wọn lórí. Àní ikán parapọ̀ wọn mọ́lé.
Wọ́n mọ́lé.
Ìrà wọn parapọ̀ wọn màgìyàn.
Wọ́n máa jiyàn.
Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ronú.
Ká ronú kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Gbogbo ìlú tí wọ́n ti jọba láyé, ìwọ̀nba lẹ̀bi ìjọba mọ níbẹ̀.
Allah.
Tọmọ ìlú ọba ti gbà fúnra wọn, ìwọ̀nba níjọba lè ṣe o. Lọ́fà tó fi já sí pé ìgbà kan ń bọ̀, ó lè jẹ́ lọ́jọ́ iwájú, àwọn àṣà tí ò bá ti pè nílẹ̀ Yorùbá, ó yẹ wọ́n máa change ẹ̀. Ó lè jẹ́ lọ́jọ́ iwájú o, ilẹ̀ Yorùbá ó padà adopt system ìfinijọba ilẹ̀ Ìbàdàn is the most perfect ní Nàìjíríà, the most perfect nílẹ̀ Yorùbá. Kó jẹ́ pé gbogbo ìdílé tí wọ́n jọba, òǹkàlùkù ò ti mọ̀ pé line ti lágbájá ni, line ti tàmàdò ní. Kódà bí ẹ jẹ́ràn mẹ́ta, wọ́n mọ̀ pé ní ọba tó látẹ̀yìn, tó bá kù díẹ̀ kọ̀ọ̀kan, tó bá ikú, òun lù sí chance tàwọn ẹbí ẹnu, yóò tún padà sẹ́yìn, wọ́n tún lọ yẹn lòmíì ni. Ìyẹn ò ní máa mú fìtínà wá. Nǹkan yìí ló yẹ̀yẹ́ ipò ọba mọ́ àwọn ọba alẹ́ Yorùbá lọ́wọ́. Tí àwọn ọba Àríwá tí wọn mi mọ̀ bóyá ó ń rí bẹ́ẹ̀ mọ́ ń sìn ní ìjọba tó kò ń bẹ̀ kan yìí, tí wọ́n bá ń lọ ibì kan, bàálù ìjọba ni wọ́n lò. Bọ́ba alẹ́ Yorùbá bá ń lọ ibì kan, bàálù èrò táwa yòókù ń wọ̀ ni ó wọ̀. Kí ni tí ń yẹ̀yẹ́ àwọn nǹkan wọ̀nyí? Ìran Yorùbá ò gbà fúnra wa. Àìgbàfẹ́ ni Ọlọ́run bá gbé ọlá fún. Ọlọ́run sọ̀tàn kan fún wa nínú Al-Qur'an. Inna Allah astafa lakum Taluta malikan. Àwọn ni wọ́n béèrè pé kọ́lọ̀ wọn yan ọba fáwọn. Ọlọ́run wa ní ẹ gbọ́. Ọlọ́run ní ẹ gbọ́. Ànábì wọn sọ fún wọn wípé Ọlọ́run ti yan Tọ́lútà fún yín, kò ń lọ́ba yín o. Wọ́n tún wá ń bá ànábì wọn hágìw. Wọ́n ní bò lélẹ́ yóò ti jọba lé a lórí. Walam yuta sa'atan minal mal, ẹni tí ò lówó, tí ò ní nǹkan kan. Ọlọ́run wá jẹ́ ká mọ̀ pé oríṣiríṣi ìdí lòun fi yan ta ni ó jẹ́ olórí. Ọlọ́run wá fún wọn ní ìdí méjì péré, pé ìdí tẹ́lẹ̀ yìí fi yàtọ̀ sáwọn tó kù ni pé zada Allahu fil ilmi wa jismi bastatan. Ó ní mímọ̀, he has the knowledge of iṣẹ́ tá a fẹ́ kó ṣe. Àwa fún ní bọ́dí àlùbáríkà. Àwọn kan ń bẹ láyé, bí nǹkan bá dàrú, tó bá débẹ̀ yóò tó. Bí nǹkan bá kú, tó bá débẹ̀ yóò jì. Àwọn kan bẹ bẹ́ẹ̀, bí nǹkan bá jí tẹ́lẹ̀, tó bá débẹ̀ nǹkan yóò kú. Ọ̀tọ̀ọ̀tọ̀ làlùbáríkà tó ń kálukú gbé wáyé. Ọlọ́run ní ta àyàn fún un. Wọ́n gbà fọlọ́run lára ọba wọn. Nígbà wọ́n padà gbà fún ẹ, wá wo hikima, wisdom tọ́lọ́run fẹ́ ká lò níbi ọ̀rọ̀ yìí. Wọ́n wá lọ sógun àkọ́kọ́ tí wọ́n lọ jagun láti fi defend ìlú wọn. Ní tí òye majority èèyàn ni pé gbogbo ẹni ó bá jẹ president láyé, a ti so oríire àwọn kan mọ́ ara presidency rẹ̀. Ẹni ó bá jẹ gómìnà láyé, a so oríire àwọn kan mọ́ gómìnà rẹ̀. Ẹni ó bá jẹ ọba láyé, a so oríire àwọn kan mọ́ ìjọba rẹ̀. Bí àsìkò tí a kọ oríire àwọn èèyàn yẹn sí tó bá ìkọjá lọ, wọn lè rí oríire yẹn mọ́ padà. Àṣé gbogbo ọba tí wọ́n ń jà fún yìí, àṣé nítorí ànábì Dáhùdù ni. Dáúdà la fẹ́ sọ̀dọ̀ lọ́lá. Ọ̀tọ̀ wà lẹ́ni àfijọba. Ẹni àfijọba yìí wá lọ sógun, wọ́n wá pàdé Jálútà. Dáúdù tó wá jọmọdé tí wọ́n fojú kéré, òun ló wá mú òkò, ló wá ta òkò, ló wá lọ pa òmìrán. Òkò tó pa, tó fi pa òmìrán yẹn ńlá fi sọ Dáúdà di ẹni tí gbogbo ayé mọ̀ láti kékeré ẹ̀.
Quran wa sọ ní àárín àyà yẹn pé àtijọ́ ńlá ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé a fún ní wisdom, a fún ní ọlá, a fún ní mímọ̀. Ìyẹn ń túmọ̀ sí pé ẹ̀ta lùtà tá a yàn lọ́ba yẹn gangan gan, ìjọba tá a yàn á yàn nítorí kí Dáúdà ó lè soríire ni. Tí wọn bá yan Tálútà lásìkò yẹn, ọwọ́ àánú àkọọ́lẹ̀ pa nàbì Dáúdà ọjà nàbì Ọlọ́run bẹ́ẹ̀, torí ire yẹn lè fò nítorí pé táìmù ni gbogbo nǹkan bá rìn. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Àní ìkan parapọ̀ wọn mọ́lé.
Wọ́n mọ́lé.
Ìrà wọn parapọ̀ wọn màgìyàn.
Wọ́n màgìyàn. Yorùbá, jẹ́ ká pawọ́pọ̀ ká ronú, kíyà máa jẹ wá là ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Ẹ dákun, ẹ fi hàn mí o, nǹkan ẹyọ kan tí gbogbo Yorùbá pawọ́pọ̀ láti jà fún lórílẹ̀‐èdè Nàìjíríà, tí gbogbo wa jọ pawọ́pọ̀ pé Yorùbá ni, Yorùbá ló lélẹ́yìí, tá a sì wín ní ẹ̀rí.
Allah.
Bí Tinubu ọba dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹni, kò lè débi ó de o. Ọ sáré fa nọ́ọ̀tì mọ́ra ni o, tọrọ mọ ìran tóun ti ń jáde bọ̀. Yorùbá ò ní nǹkan ẹyọ kan tá a lè sọ pé Yorùbá lọ fa ilé yìí fúnra wọn tí wọ́n sì rí fa. Tọmọ Ìgbò bá ń fa nǹkan, wọ́n mọ̀ pé tí ọba já mọ́ wọn lọ́wọ́, wọ́n dán nǹkan wò.
Allah.
Ẹ wá dúró tí Haúsá ti fà mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n ti fà fún lu wọn. Ìran Yorùbá ntọ́ yẹ ká jà fún, àní jà fún. Ọba Benin wá sílùú Èkó, òun sọ ìtàn wípé ìran òun, àwọn bàbá bàbá òun, àwọn ni wọ́n dá apá kan Èkó sílẹ̀. Kí ló di argument ń bì yẹn? Ntọ́ yẹ ká argue, ntọ́ yẹ kí ó jẹ́ argument ni pé ọba Benin yìí gangan, ṣé ó ti kúrò nínú ìran Yorùbá ni? Kò sírú ìtàn tí wọ́n lè pa ọba Benin ara ìran Yorùbá ni.
Allah.
Ìran Yorùbá ni. Tó bá lòun lòún dá apá kan Èkó sílẹ̀, ọmọ ìran Yorùbá lòun náà. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ló fi fà tó jẹ́ pé nínú gbogbo ìran tí ń bẹ ní Nàìjíríà, nítorí pé ìran Yorùbá kì í submit fúnra wa, ìran Yorùbá nìkan ni wọ́n rí gé dànù. Wọ́n gé Ẹdó tó jẹ́ ara Yorùbá, Benin tó jẹ́ ara Yorùbá, èdè wọn, majority èdè wọn Yorùbá ni. Ní tí wọ́n fi ń jọba wọn, ọba ni wọ́n ń pe ọba Benin, wọn ní èdè míì tí wọ́n ń fún. Culture wọn, culture Yorùbá ni. Ìran Yorùbá ni wọ́n ti gé wọn kúrò, wọ́n gé wọn máa pa bòmí. Kwara tọ́jára Yorùbá, ìran Yorùbá ni wọ́n ti gé kúrò, wọ́n gé máa pa bòmí. Ilẹ̀ Benin Republic tó jẹ́ ara Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ti gé kúrò, wọ́n gé máa bòmí. Ẹ sọ ìran míì ní Nàìjíríà tí wọ́n ti gé kúrò lára ẹ̀ bá. Ìran Yorùbá yìí náà ni. Kí ló fà á? A kì í gbà fúnra wa, kì í sọ̀rẹ́ńdà. Bẹ́ẹ̀ni Ọlọ́run bá ti gbé síbi kan, ẹ̀jẹ̀ á gbà. Ọlọ́run bá ti pé ọ̀rọ̀, ẹ̀jẹ̀ á gbà. Àní bọ́lọ́run bá sọ láàrẹ̀ bó bá ṣe fẹ́.
Bó bá ṣe fẹ́.
Ẹni tí ò bá fẹ́ dààmú ara rẹ̀, kó tẹ̀lé.
Ó tẹ̀lé.
Ojú àtúnṣe Ọlọ́run ò wá sì já.
A sì já ojú àtúnṣe Ọlọ́run o. A sì já ojú àtúnṣe Ọlọ́run o. A sì já o.
Ojú àtúnṣe Ọlọ́run ò wá sì já.
Ojú àtúnṣe Ọlọ́run o. A sì já.
Tọ́ba Benin bá ní ìran òun, bàbá bàbá òun ló dá apá kan Èkó sílẹ̀ nígbà Aláàfin bẹ láyé. Mi ò tẹ̀lé wọn jọ́nà, àmọ́ mo wo kinní yẹn, wọ́n lọ kí ọba Benin. Wọ́n sọ láàfin ọba Benin pé mo wá sí ọ̀dọ̀ kan nú àwọn ọmọ bàbá mi tí bàbá kan náà jọ bí wa.
Allah.
Kí ló wá dìjà ń bẹ̀? Ọba Benin Yorùbá ni, òṣèlú ni wọ́n fi pín síbòmíì. Nínú gbogbo Nàìjíríà, ìtàn ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n dàrú. Wọ́n rí tàn àwọn yòókù dàrú. Ìtàn Haúsá straight pa, ìtàn Ìgbò straight pa, ìtàn Yorùbá lẹ̀ lè rí kókó ẹ̀. Báwo ni Yorùbá ṣe bẹ̀rẹ̀? Níbo Yorùbá ti wá? Ẹ mọ̀ rí fásán oríṣi bíi 40 tó ń kálukú ọmọ kó jáde.
Allah.
Ta la lágbára, ta lọ bá tí ń kọ̀ǹtró lẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìtàn lẹ́ẹ̀ máa gbọ́. Kí ló fà á? A gbà fúnra wa ni, a submit fúnra wa ni. Ìyẹn náà la bá débi ọ̀rọ̀ ẹlẹ́sìn. Ìyẹn làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá gbé wọ̀dọ̀ ní àárọ̀ yìí. Bí wọ́n bá yan lèmọ́mù níbì kan, bí ọba tí ì di pé ń hanra wọn léèmọ̀, wọn ò ní jọ sinmi lórí ọ̀rọ̀ lèmọ́mù. Kún ìmáàmà ń jaluk. Ànábì ní ẹ máa jẹ́ lèmọ́mù tí wọ́n bá bí ọ pé ọwọ́ àṣẹ ni. Kún adínà wàlàó mana'unk.
Máa lọ pèrún mọ́sálásí, kódà tí wọ́n bá kọ̀ fún ọ, tí wọ́n lò ní pèrún. Òun la bá débi ọ̀rọ̀ mọ́sálásí ìlú Ìnísà. Mọ́sálásí ìlú Ìnísà, kò sẹ́ni ọmọ pé wọ́n ti ti pẹ́ báwọn tí ọba sì tọ́lá Sheikh Labib tó pariwo jáde níjọ́ tó débẹ̀.
Allah.
Àmọ́ àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá a kì í gbà fúnra wa. Ńlọ́fà tápá kan fi ń gbá ọ̀rọ̀ Council for Islamic Preachers, Supreme Council for Islamic Preachers, ní a fi ń gbà kúrò lórí ọ̀rọ̀ mọ́sálásí ìlú Ìnísà.
Allah.
Ntí tá a dá Supreme Council for Islamic Preachers sílẹ̀ fún, àkọ́kọ́ ni pé a wòye pé àbùkù tí ń kan Islam yìí ti pọ̀ jù. Bó o la ṣe fẹ́ show beauty Islam táwọn èèyàn mọ̀ pé ọ̀tọ̀ ni tí ń jẹ́ Islam, ọ̀tọ̀ ni táwọn àwọn wọ̀nranwọ̀nran tí wọ́n gborí afẹ́fẹ́ tí wọ́n gbé jáde. Ìkejì, bó o la ṣe fẹ́ fi hàn àwọn èèyàn pé Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan, kì í ṣẹ̀sìn ọ̀tẹ̀. Ìkẹta, báwo la ṣe fẹ́ dá respect padà fún gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn tó báyìí. Ìkẹrin, báwo la ṣe fẹ́ gbàgbára lọ́wọ́ àwọn tọ́ọ̀gì tí wọ́n ti sọra wọn da apàṣẹ ẹ̀sìn.
Allah.
Ìkarùn-ún, báwo ni ìjọba àgbáyé ó ṣe rí Islam ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Islam táwọn ẹlẹ́kọ̀ọ́ wà, àwọn tí wọ́n gbọ́n, tí wọ́n lóye. Ìkẹfà, báwọn làwọn ẹlẹ́sìn míì tí wọn kì í ṣe mùsùlùmí wọ́n á fi rí i pé Islam ò bá wọn ṣọ̀tẹ̀, Islam ò kì í ṣọ̀tá àwọn, ẹsẹ̀sìn tiyín káà náà ṣẹ̀sìn tiwa, a respect yín, ẹ̀yin náà respect ẹ̀sìn wa. Ńlá bá dúró lára àdí àìmọye tí wọ́n fi dá Council for Islamic Preachers sílẹ̀.
Allah.
Ẹlòmíì tí o mọ̀ tí ń jẹ́ Council for Islamic Preachers, ó rò pé àwọn òpònú ní bẹ́ẹ̀ nífà. Gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ state ilẹ̀ Yorùbá, kò sí local government tá à ní at least ẹyọ ẹnìkan bẹ̀ tọ́jà fún oníwàásí.
Allah.
Ní gbogbo local government tí ń bẹ ní ilẹ̀ Yorùbá ni mo sọ, kámátì wàá sọ ti state. Àwọn ìmáàmù tí a ń kírun jímọ̀ ní mọ́sálásí tá a ní, wọ́n mọ̀ lé lógójì. Àwọn tí wọ́n á jà fún oníwàásí bí irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí tá à ń bẹ́ńbẹ́, àmọ̀ níye. Àmọ̀ ní at least professor bíi mẹ́rin láàrin wa. Àmọ̀ ní àwọn PhD holder, àwọn doctor, àmọ̀ ní at least bíi 11 láàrin wa.
Allah.
Àwọn tí wọ́n ní masters láàrin wa, wọ́n mọ̀ lé lógójì. Tá a wá jọ kóra wa jọ pé ẹja àjọ dá ọpọlọ jọ. Lára ṣẹ́ tá a gbé dání òun ni pé gbogbo ohun tí ń fa dàrúdàpọ̀ láàrin mùsùlùmí ilẹ̀ Yorùbá yìí, bó o láṣẹ wá láàfíà sí. Àwọn bàbá rọ́bì tọ́tọ̀lẹ̀ àìmọ̀, àwọn ni wọ́n bí wa. Bó o láṣẹ dá ọ̀nà padà fún rọ́bìtà tá à ní jẹ́ kójú ti rọ́bìtà tó rágbà tí ń dé sí majority àwọn bàbá wa ní rọ́bìtà muswen, bó o láṣẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí àwọn bàbá wa. Bó o láṣẹ jẹ́ kí CAN, Christian Association of Nigeria, kán rí ìjọ kan gẹ́gẹ́ bí ìjọ táwọn lè bá jókòó sọ̀rọ̀ pọ̀ àtàwọn ìdí míì. Ìyẹn ló fà á lára ń tá a gbé dání lọ́rọ̀ mọ́sálásí o. Mọ́sálásí tá a ti amak nílẹ̀ Yorùbá ń sìn tán ti tipa bẹ́yẹn ń lọ síbi mẹ́fà tíṣẹ́ ń lọ lórí ẹ̀.
Allah.
Lójijì la gbọ́ tí Sheikh Labib, iṣẹ́ ń lọ lórí ẹ̀. Àwa gbọ́ pọ́lọ̀ ti fàáfàá mọ̀nà ah, iṣẹ́ rẹ̀ lélẹ́yìí, àfi ká tètè support ẹ mọ́ ẹja gbé tiwa sílẹ̀ pé àwa ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. No, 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 wọ́n fẹ́ dí àfa yìí lọ́wọ́ tó rà àti rí i pé ọba àlú ọ̀ support ní tá àfa fẹ́ ṣe, àwọn ìmáàmù rọ́bìtà state ọ̀ support ní tó fẹ́ ṣe, gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ lẹ́sẹ̀ níbẹ̀ wọ́n support. Àwọn believe pa àfa pariwo àwọn jáde láì consult àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, whereas ìtara ẹ̀sìn ló ṣàfà. Àfa gbìyànjú kọ́lọ́mbà san wọ́n lẹ́san dáadáa.
Bushra lana.
Ojú ẹsẹ̀ ńlá ti gbé gbèsè.
Lana.
La fi wá rán ẹni tó jẹ́ adarí Council for Islamic Preachers ní gbogbo Ọ̀ṣun State, Fọdílà tó ṣe ìkọlọ́n ló mẹ́rú ẹ̀.
Allah.
Àwọn ni wọ́n sáré dìde, wọ́n make sure páwọn gba lẹ́tà approval lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà ìlú Òṣogbo tí mosque yẹn ń bẹ lọ́ndà wọn. Àwọn ni wọ́n sáré dìde láti lọ bá ìjọba, wọ́n gba àṣẹ lọ́dọ̀ ìjọba Ọ̀ṣun State, ìjọba tó fún wọn ní ọlọ́pàá. Àwọn ni wọ́n lọ bá bàbá wa ọba ìlú Ìnísà láti fi èdè ìlú bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́ pé kì í ṣe pé Islam hate wọn. A sọ pé nítorí pé ẹ jẹ́ Christian ẹ̀ láṣẹ lórí mọ́sálásí ìlú yín, ọba ìlú sì gbà. Àwa náà wá ṣe meeting pẹ̀lú gbogbo àwọn tọ́rọ̀ yẹn kàn lórí fóònù níkọ̀ọ̀kan. Àwọn ìmáàmù méjèèjì tí wọ́n jọ ń bára wọn fà, àbá wọn ṣe meeting. Àwọn olóyè ẹ̀sìn, àbá wọn ṣe meeting.
Lẹ́yìn gbogbo gbàyàn wa ni ẹ gbé gbogbo ẹ̀, ẹ fi support Sheikh Labib, ẹ gbé sábẹ́ Sheikh Labib gẹ́gẹ́ bí ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Gbogbo eléyìí tí mo sọ yìí kì í ṣe pé láti fi claim pé bóyá a ní ọ̀nà kan, but mò ń sọ eléyìí kí a lè mọ̀ pé iṣẹ́ ń lọ o. Ilẹ̀ Yorùbá, gbogbo mùsùlùmí oníwàásí ilẹ̀ Yorùbá ti pawọ́pọ̀ báyìí lórí pé àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá. Sheikh Labib, Ọlọ́run kò san wọ́n lẹ́san dáadáa. Àní yìí, kí ló dé tó jẹ́ pé ẹ̀dẹ̀ bá mi tẹ like and love? Àwọn tí wọ́n mọ flag ní àtúndé, àmọ́ tó ń bí wọn nínú. Ẹ bá tẹ like and love, like and love, like and love. Kí ni nǹkan tí mo ẹ wá bá wa share rẹ̀, ẹ bó kó lọ jìnnà ní tí wọn fẹ́ káyé orí káyé orí. Kí ni nǹkan tí mo sọ débẹ̀ ni pé kamin alimin zalla wà kamin alimin zalla wà min di izzatin zalla wà kamin dámilò.
Alimi zalla wa qala al-khatibu qad tamma.
Mélòó mélòó ló ní mímọ̀?
Fakam min murshidi dalla.
Mélòó mélòó láfọ̀nà hàn ní tó jẹ́ pé ńjọ́ tá dánwò dé, òun lọ kọ́kọ́ ṣubú, òun lọ kọ́kọ́ sọnù. Mélòó mélòó ló ní mímọ̀ tí ọmọ nà mọ́ níjọ́ tí fìtínà dé? Ee, wákà mi.
Alimi zalla wa qala al-khatibu qad tamma.
Nítorí pọ́jọ́ ti lọ, àìmọye èèyàn tẹ́ máa wò pẹ́ ní Ọlọ́run lélẹ̀. Níjọ́ àdánwò bá dé ní ọba yọwọ́. Bó ṣe ń le mẹ́yìn náà ní ń le mára ayé. Pásítọ̀ sí ń sógun owó, àáfàá tí ń gé orí èèyàn, babaláwo tí ń forí èèyàn ṣètìtù, gbogbo yẹn ẹ̀ mọ̀ lè pàdé Ọlọ́run dáadáa.
Fakam min murshidi dalla.
Ẹ̀yin ọ̀dọ́ àfáà, lẹ́nujọ́ mẹ́ta yìí tọ́lọ́pàá mú bíi méjì mẹ́ta nínú yín tí wọ́n lè gé orí èèyàn, sẹ́ẹ̀sì lérò pé ẹ bá Ọlọ́run dáadáa? Ẹ̀yin tẹ́ ẹ kù lẹ́yìn, tẹ́ ń plan àti dolówó òjijì, ẹ lè bá Ọlọ́run rè o, ẹ lè rí ṣe.
Ẹ Alimi zalla.
Ẹ dákun. Ẹ bá mi dárúkọ ẹnìkan tó sógun owó tó lówó jù state yẹn, ká má ti sọ̀rọ̀ Nàìjíríà.
Wa qala al-khatibu qad tamma.
Oògùn owó wo ní? Bákan náà, ẹni fẹ́ wá owó tá ń gbà lórí hajj, owó tí ò nira ni. Kódà béèyàn bá wà nílùú òyìnbó, ó lè tẹ̀lé wa lọ sí hajj láì ní dé Nàìjíríà, láì dẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ darẹ̀ láàmú wá Nàìjíríà. Á kàn pàdé ní Saudi Arabia ni. Àti sébà ìfà ìmọye èèyàn lọ́dún yìí nísàn tí ń tẹ̀lé wa lọ, tí wọ́n jọ ọmọ Yorùbá, tí wọ́n jọ ọmọ Nàìjíríà, wọ́n ti pọ̀ dáadáa. Àwọn ará Côte d'Ivoire, ará Kútọ́nù, UK, US, tẹ́ bá ti jọ ọmọ Nàìjíríà tá a dẹ̀ jẹ́ ń lo the same passport, gbogbo ẹ̀ là ń gbà láàyè. Ẹ tẹ̀lé iléeṣẹ́ wa lọ sí àjì 2024. Bákan náà, umura Ramadan àti múra ẹ̀ báyìí, àwọn èèyàn ti ń sanwó. Ẹ tẹ̀lé iléeṣẹ́ wa. Umura December, ẹni tó bá fẹ́ gán kọ̀ kó mọ́ ṣàfihàn, Ọlọ́run ó ṣe nírọ̀rùn. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Ọlọ́run jẹ́ káwọn ọmọ náà lálùbáríkà ju àwa gan tá à ń kọ́ wọn lọ. A sì nílé kéwú náà níbẹ̀, ilé kéwú Madrasatu Nurul Qalam. Ẹ mọ́ ọmọ yín wábẹ̀, àwọn ọmọ náà lálùbáríkà jù wá lọ. Ẹni ń wọ́kọ̀, ẹni ń wáyé, ẹ má jẹ́ àkàlẹ́. Ẹ text message tàbí kó lo WhatsApp number 00578181, 00578181, 003506612. Gbogbo ntí ń jẹ́ Council for Supreme Council for Islamic Preacher, Ọlọ́run ní dàwárú. Bàbá wa tí wọ́n jẹ́ Sultan Al-Waizin, ọba gbogbo oníwàásílẹ̀ Yorùbá, bàbá Muyideen Ajani Bello, Ọlọ́run jẹ́ mi ogun fún wa, wàá jẹ́ kẹ́mi tiwa ní ogun lórí dáadáa. Bàbá wa Mudiru Markaz, Fọdílátù Sheikh Habibullah Adam Abdullah Al-Alori, Ọlọ́run jẹ́ mi ogun, mọ̀jà ṣàfẹ́kù wọn nígbà kan. Ọba tó ní wa mọ́gbà láàfin ara wọn, bá ní pé àlàáfíà ara wọn. Kò sí kankan nù wa tó tó rí bàbá fín o. Gbogbo ẹni tí bá ń gbégbékúgbé kíkọ́ lọ gbé mi. Ibi a bá wà tẹ́nìkan bá rí bàbá fín, àyà á dàbẹ̀rú ni àtó bẹ́ẹ̀. Àwọn bàbá tá a wá protect ọ̀nà wa náà, ọ̀nà wọn nìyẹn. Kò tún wá gbọ́dọ̀ jẹ́ páà náà látàn wá rúfin. Ẹni tó ṣẹlẹ̀ sí wọn ó ṣàlàyé ẹ̀rí pé kì í sọ̀rọ̀ àrífín, ìfẹ́ náà la bá débẹ̀. Ọlọ́run ṣàánú gbogbo wa. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamu ala.
Tó bá dago 9 alẹ́ ọ̀la, ẹ pàdé mi lórí Facebook Akéwùgbà Gold. Gbogbo ń táwọn tí wọ́n flag ò jẹ́ ká sọ tán lẹ́nìí, àmọ́ sọ lálẹ́ ọ̀la.